Iṣẹ́ tí Ṣẹ́gun ń ṣe, ẹ wo, yahoo yahoo ló ń ṣe, a lè fẹ́ra wa. Ìlè ìṣerú ẹ̀ láyé.
Èwo lẹ tó ń pè ní yàmúyàmú?
Apanilẹ́kúnjayé. Mo gbá máa fọ̀nà èrú, máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, máa tànyàn, máa parọ́ lórí kọ̀ǹpútà. Ẹ̀ mo fẹ́ ṣe lè fún ọ, fún mi káàdì rẹ, yẹn ṣe yóò gbàwó lọ́wọ́ àwọn èèyàn. Èmi ò lè fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ yẹn o.
Sùlíyà, kí lọ́kàn ẹ pẹ̀lú yàmúyàmú nígbà tí ìsepọ̀ yọ̀bọ̀n yín yìnbọn káàkiri kọjá lè kò sì rèé rob báńkì kí n tọ́ nínú yàmúyàmú.
Máàmi, ẹ wò, kò sí yàtọ̀ nínú nǹkan tí Ṣẹ̀gẹ́ ṣe àtẹ̀ntì rob báńkì tí ẹ̀ gan works. Kí Ṣẹ̀gẹ́ máa wo àwọn ẹgbẹ́ mọ́ mi báyìí bíi 80, kó máa sọ fún àwọn òyìnbó, kó máa sọ pé I love you, òun fẹ́ fẹ́ wọn. Àwọn yẹn wọ́n wá kó gbowó wọn lé Ṣẹ̀gẹ́ lọ́wọ́, gbogbo owó tó ti jìṣẹ́ jìyà lé lórí, pension, owó táwọn ọmọ wọn kó lè lọ́wọ́ kó lé wọn ló kó Ṣẹ̀gẹ́ lórí. Ṣẹ̀gẹ́ wà sá lọ. Kẹsẹ̀gẹ́ lè mú káàdì yín sìn kó kẹ̀dí Ṣẹ̀gẹ́ á lọ swipe ẹ̀, á kó gbowó inú káàdì yín sí ní gbà àwọn èèyàn ni o.